So bí ṣe máa ṣe nìyẹn o.
Ah, Mr. Shege.
Ṣé ọmọ ló sọ?
Bẹ́ẹ̀, Mr. Shege mo sọ fún yín nìyẹn. Mr. Shege, ṣé ti rí material tí mo send sí yín WhatsApp?
Mo ti rí. In fact, materials tẹ́ mú yẹn gan, ó máa fit design yẹn gan, ó máa perfect gan ni.
Ẹ wò, kò ń ṣòro owó yẹn ni problem. Kẹ́ ṣiṣẹ́ gidi fún mi ni mo fẹ́. Ṣé nǹkan tí kan tí mo sọ? Ọ̀gá wa ló ń ṣe nǹkan, àwa staff á ní láti gara wọbẹ̀. Kọ́mọ̀ pé ọ̀hún tailor gidi ló bá wọn rán aṣọ, àbí?
Bẹ́ẹ̀ sir.
Àbí kí ló ń pe Ṣẹ̀gẹ́ tailor, àbí kí ló pe?
Ṣẹ̀gẹ́ tailor ló.
Mo fẹ́ jẹ́ ká rí iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ so èló wá ní gbogbo ẹ̀ wá jẹ́ báyìí?
That is 30,000 times 18.
Ok.
Wọ́n máa fún wa figure sir.
Ok, èló ló wá jẹ́ bẹ́ẹ̀?
Ó jẹ́ 540, sir.
540. Ok, nǹkan tó máa ṣe.
Ẹ̀yin ẹ kàn fún mi ní details yín, màá ṣe owó ẹ̀sìn yín sí sir.
Ẹ ìwọ handle payment yẹn, kó rí mi later.
Ok, no problem, sir. Mr. Shege, mi ò fẹ́ ní disappointment. Ẹ má yẹ kójú tì mí lọ́dọ̀ àwọn oníbàárà.
Ẹ má ṣe
Ẹ má fọkọ̀ bọ̀. Kẹ́ fún mi ní.
First Bank, 20.
Yes! Yes!
Lọ́wọ́ báyìí. Iṣẹ́ tó yẹ pé kò ju bíi 15 or 13,000 naira tí màá lọ sí. Ah! Èrè rẹpẹtẹ rẹ̀. Báwo ni ṣe máa lọ́wọ́ lọ́wọ́? Ṣé kí n fi sùn yá ẹ̀ fọ́ra? Ìtẹ́ wo ni kí n lọ náà? Klọ́ọ̀bù wo ni kí n ti jayé?
Oh baby, oh baby, tèmi nìkan.
Ọ̀gbẹ́ni fún mi lẹ́jàre, àtàárọ̀ la ti ń rọ ilé mú ẹja tó ń gbé bọ̀dà.
A ṣe ọdẹ ẹja ń sìn ni. Ṣe bẹ́ẹ̀ mi mo dìídì pè é fúnra mi, ìwọ kọ́ ló pè mí, èmi mo pè é lásìkò yìí.
Jẹ́ kán gbẹ́ja wá jàre wo.
Ó pọ̀ lẹ́kẹ̀lẹ́kẹ̀, ó pọ̀ lẹ́bi yẹpẹ̀.
Mi ò ṣe ọ̀pọ̀ wà ńlẹ̀.
Èmi mo pè é. Mú nǹkan ní ṣó.
Má parọ́ fún mi jàre, wọ́n náwó tó lu te ẹ̀yìn àpò ló ń gbé àròwó kankan lẹ́yìn ẹ̀ náà.
Ayé àtijọ́ nìyẹn, cashless policy làwọn à ń sìn yìí, transfer ní kókó.
Ẹ̀ẹ́.
Wàláì tàláì.
Ó jẹ́ wo bátìrì fóònù mi bóyá ó sì máa gbé.
Tó bá jẹ́ pé bátìrì ẹ ó tàn àbí kò tàn, à á charge yín ni ó tàn. Má fọ, má fọ, ṣayé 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 lọ.
Dúró dúró dúró, ó la máa charge nínú ilé.
Mo ti gba yàrá lẹ̀, ọ ti tán AC sí pẹ̀lú.
Ṣé wà ńlẹ̀?
O tún gègé sẹ́yìn ni. Mo sọ fún ẹ pé ó wà nílẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́.
Ó ṣe é.
Ṣé o ti di kó lè bá àdé lójú tó bá ti jẹja tó ọ́dà yìí tí ọ́dà mi bó jẹ́ gbin ló fẹ́ gbà túgbà.
Ẹnu ọ̀nà mi ní láti ṣàṣejù.
Jáyé sí mi lọ́rùn.
Ká ló wá tètè sọ fún mi lèmi gan ọba múra ẹ wá, ó ṣe àmọ́ lollipop tá à ń lò yẹn.
Yé morogo, ó fẹ́ gbé mi dé lollipop, yé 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 yé, èmi ṣẹ̀gẹ́, ayé mi dáa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà wàá mọ̀ pé mo gbáradì fún ẹ gidi ni.
Ọ̀gbẹ́ni, owó gangan ló máa jẹ́ ká mọ scores o.
Mo ní kó ọ̀rọ̀ owó yẹn fi sílẹ̀.
O sure.
Wàláì tàláì. Ah! Màá lùlù ẹ̀ lù ajára yẹn.
Yéè, mo gbé o.
Màá kọrin yẹn.
Mo dárọ̀.
Báyọ̀ kára ẹsẹ̀ gírí jù sí jáyé jáyé sí mi lọ́rùn.
Ó yá nà jẹ́ kó gbẹ́ja yẹn wá.
Èmi láyé mi ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́.